في كل علم نافع.
ينمو العلم ويتقدم بتقنياته ومجالاته، ومعه نطور أدواتنا في تقديم العلم الشرعي. أكاديمية زاد.
زاد أكاديمية ينبوعها صاف.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah, ayin Ọlọ́run Ọba Allah, agbé títóbi fún Ọlọ́run Ọba Allah, àwa ṣe ọ̀pọ̀lọpọ̀ àsàlátù fanabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó máa bá nábì, kó máa ma lórí ẹ̀, kó máa bá àwọn aráalé rẹ̀, àwọn sàhábà ẹ̀ àti gbogbo àwa àlè umma ẹ̀ pátá títí di ọjọ́ alkiyama. Akíra wa káàbọ̀ sójúlé iṣẹ́ wa, ojúlé iṣẹ́ yín Sunna TV Yorùbá, níbi tá a ti ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ ẹ̀sìn, níbi tá a ti ń sún síwájú níbi àgbọ́yé ẹ̀sìn, níbi tá a ti ń gbọ́ ọ̀rọ̀ tọ́lọ́ àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Akí gbogbo wa káàbọ̀ ní gbogbo ibi tá a bá ń bẹ, tá a ti ń gbọ́ kí lọ́lọ́run wí, kí lànàbí wí, èwo ni lànà rẹ táwọn ẹni rẹ tán síwájú tán là kalẹ̀ fún wa tó yẹ á tọ̀, ọ̀nà rẹ wo ló yẹ á tọ̀ tá a fi rí ọ̀nà Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Akíra wa káàbọ̀. Ká tó wá wọnú ìdánilẹ́kọ̀ọ́ wa tòní, ká kí àwọn tọ́lọ̀ ń lò ń sábàbí rẹ tá a fi jọ ń ná ọjà rẹ yìí, òun náà ni àwọn ọmọ rẹ tán gbẹ̀yìn bàbá rẹ, àwọn ọmọ bàbá wa Seifu Àríkọ́ṣe. Bàbá yìí ó jẹ́ bàbá rẹ tó lànà rẹ kalẹ̀ kó tó kú. Ó wá kọ́ àwọn ọmọ lórí pé kán tọ ìlànà yìí, làwọn ọmọ yìí fi wá mọ̀ pé n tó yẹ á mójútó oníṣẹ́ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Wọ́n wá ná owó wọn sọ́nà àtọ́lọ́ àti tànàbì láì ní tán fẹ́ gbà lórí ẹ̀ ju ẹ̀san lọ́dọ̀ Ọlọ́run lọ. Àwọn agbélé iṣẹ́ yìí kalẹ̀ tó ṣe é wò, wọ́n mójútó. Akínyìn o, bẹ̀rẹ̀ látòrí Alhaji Abdulrazak Seifu Àríkọ́ṣe, akínyìn púpọ̀. Alhaji Musa Seifu Àríkọ́ṣe, akínyìn. Alhaji Yakub Seifu Àríkọ́ṣe, akínyìn. Gbogbo yìí tẹ́ ń ṣe yìí, Ọlọ́run ní dùn yín ládàá ẹ̀ láyé ń bí ní kọ̀rọ̀ sáré ní gbangba kìámà. Ọlọ́run Ọba Allah wa fi ṣe sáré, yóò fi ṣe sadaqatan jariya, yóò gbé sí ipò sàárà tí ń sàn fún bàbá yín tí wọ́n sí má àti fáwọn ìyá yín tí wọ́n sí má, àwọn èyí tí sì ń bẹ láyé. Ọlọ́run Ọba Allah kó bá lọ́rẹ̀ ẹ̀mí wọn, kọ́lọ́run kó wá ṣe dáadáa fún yín, ẹ̀yin tá a dárúkọ àti gbogbo àwọn ọmọ bàbá yìí, gbogbo ẹbí lápapọ̀. Ọlọ́run ní padà lẹ́yìn yín o. Ládàá tọ́lọ́ máa ń sẹni tó mójútó iṣẹ́ rẹ̀, Ọlọ́run bá san fún yín. Àwa kí Fadilatul Mushrif Al-Khabir Ad-Doktor Al-Basir, olóòtú wa tó já sí pé àwọn ni wọ́n máa ń tó náà, máa ń gbé àwọn àkọlé náà kalẹ̀, wọ́n sì máa ń tó nígbà kọ̀ọ̀kan tí ń bára wọn mú. Làákàyè tẹ́ fi ń tó, làákàyè ò ní bàjẹ́, ọpọlọ náà ó máa dùn sí i, yóò máa ṣe é wò. Gbogbo ìlọ bíbọ̀ yín, ìṣọ́ rẹ̀ yóò máa dájú lórí yín. Bẹ̀rẹ̀ látòrí yín kárí gbogbo àwọn ulama, àwọn olùmọ̀ olùmọ̀ láyé kọ̀ọ̀kan tí wọ́n ń wáyè yìí ní gbogbo ibi tá a ti ń wá láwọn ìlú kọ̀ọ̀kan táwa ń wá, táwa ń ná ìmọ̀ èyí táwa náà nílà ń ná yìí, ìmọ̀ làwa ń ná yìí, àwa ń ná mà. Àwọn tán gbé ètò kalẹ̀ ń ná owó, Àtàwọn tó gbówó kalẹ̀, àtàwọn tá ń gbé ìmọ̀ tá ń námọ̀ yìí, Ọlọ́run ní dùn wá ládàá ẹ̀, yóò wá yọ olùṣọ́ wa. Lílọ bíbọ̀ wa yóò máa já sí rọrùn. Ọlọ́run wa yí àwọn ọmọ fún wa, yóò fi ṣọ́ rẹ̀ ṣọ́ wa, yóò dáàbò bò wa tayataya, tọmọtọmọ, tẹbítẹbí bí idhnillahi ta'ala. Àwa kí àwọn èèyàn mi dáadáa nílé agbára, àwọn tẹkinísíẹ̀ wa, àtọkùnrin yín àtobìnrin yín, ó ti ń dùn fún yín, kò ní bàjẹ́ bí idhnil hayyil qayyum. Ọkàn yín ti ń balẹ̀, ẹ̀ ń rí dùnnú, Ọlọ́run ti ń sẹ̀san fún yín, yóò tún san jù báyìí lọ. Ẹ̀ ní mà nira, ẹ̀ ní mà wàhálà. Ọwọ́ tẹ fi ń gbé sí wókè wá gbé sílẹ̀, nǹkan ò ní ṣe. Òye làákàyè tẹ fi ń tó tá a fi ń ṣe é wò, Ọlọ́run bá ṣàlékún akin púpọ̀ lọ́nba wa kí. Àwa kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam, gbogbo bí tẹ́ ẹ ti ń wò wá, akin ẹ̀yin tẹ́ ń bẹ ńlé ní àbáwọ̀ ẹ̀yin tẹ́ ń bẹ, àwa tá ń bẹ lájò. Àbí Ọlọ́run ọba Allah, àrísìkí ìgbélé Ọlọ́run kó ṣe fáwa tá ń bẹ ńlé. Àrísìkí téèyàn máa ń kó wálé látàjò, Ọlọ́run kó ṣe fáwa tá ń bẹ lájò, àtàwa tá ń bẹ ńlé, àtàwa tá ń bẹ lájò, èyí títí ń da, títí ń dùn, Ọlọ́run yóò máa dùn sí i. Gbogbo yìí tí ń bà wá nú jẹ́, Ọlọ́run bá sọ dídùnú bí idhnil hayyil qayyum. Àwa àbí Ọlọ́run ọba Allah pẹ̀lú agbára rẹ̀, àbí Ọlọ́run ọba Allah pẹ̀lú àánú rẹ̀, àbí Ọlọ́run ọba Allah pẹ̀lú jẹ́ kan ṣoṣo rẹ̀, bó ṣe ṣe wá lẹ́ni tí ń ríra wa tá ń gbọ́ra wa láyé yìí, Ọlọ́run ṣe wá bẹ́ẹ̀ nu ọgbà àlùjánnà. Allahumma amin. Ìdánilẹ́kọ̀ọ́ èyí tá ń bá bọ̀, tá a ṣe gbẹ̀yìn inú apá kọkànlá nípa ìgbésí ayé lọ́kọláya, tá a pè àkọlé rẹ̀ ní ẹ̀tọ́ tí ọkọ gbọ́dọ̀ ṣe fún ìyàwó ẹ̀. Àwa dórí ìnáwó, anáfàkà azawjiya, ìnáwó lórí ìyàwó, ẹ̀tọ́ tọ́kọ gbọ́dọ̀ ṣe fún ìyàwó ni ọ̀nà owó lórí ìyàwó rẹ̀. Àwa pín ìnáwó lórí ìyàwó yẹn sọ́nà mẹ́ta: al-aklu wa shurb, jíjẹ mímu; al-kiswa, ntí ó wọ̀; asukna, ibi tí ó gbé. Wọ́n pè ìnáwó lórí ìyàwó yìí àpapọ̀ sínú nǹkan mẹ́ta. Kì í ṣe pé ó fún ìyàwó ní oúnjẹ lásán lọ́lọ́ tí ń náwó lórí ẹ̀, ó ń fún lóúnjẹ, ó ń fún ní tó mu kò tó, ìyẹn nìkan kọ́ ní ìnáwó lórí ìyàwó. Alikiswa, jẹ́ òun náà máa wọṣọ tó dáa, bọ́lọ́ ń bá ṣe kí ẹjọ́ hàn lára rẹ̀, jẹ́ ó máa pààrọ̀ aṣọ fún láreláre láwọn àsìkò kan, jẹ́ kó máa ṣe é wò. Àṣàlàyé yẹn náà fún wa bọ́ bá ṣe lágbára ma. Wàsúknà, ibi tá a dúró lé lórí, tá a dúró níbi ìdánilẹ́kọ̀ọ́ yìí tá a ṣe gbẹ̀yìn náà, ó ní asúknà, ibi tó fẹ́ gbé, ibi tí ìyàwó fẹ́ gbé. Ìyàwó rẹ̀ ó gbalé fún àbí kó kọ́lé fún, bọ́lọ̀ ń bá ṣe gbà ọ́ láàyè. Bọ́lọ̀ ń bá gbà ọ́ láàyè kó kọ́lé fún ìyàwó rẹ̀, ilé rẹ̀ ni o. Abalọ kọ́lé fún ìyàwó, ilé tiẹ̀ ni ó fìyàwó rẹ̀ síbẹ̀ ni o. A kàn ń pè pé ó kọ́lé fún ìyàwó ni o, torí ká yanjú bíbá yìí. Torí ń gbà mí bọ́kọ́ bá kú tán wọ́n ní ilé tó ní, rárá o, ilé ọkọ ni o. Àfi tó bá kọ, tó wá bùn ọ, tó wá ní ilé yìí tó jẹ́ tòun, ó ti di tiẹ̀. Ó bùn ọ̀nù, ó sì gbọ́dọ̀ lákọọ́lẹ̀ ipò bùn ọ. Kì í ṣe pé ó sọ pé òràn o. A gbọ́dọ̀ rákọọ́lẹ̀ pé ilé bí tó ń bẹ̀rùn tiẹ̀ ni, ó ti di tiẹ̀. Kára kọ́lẹ̀ pé alimilikiya, ipe tèmi nìyẹn, ó ti kúrò lọ́dọ̀ ọkọ rẹ̀, ó ti bọ́ sọ́wọ́ rẹ̀. Ìgbà náà bọ́kọ ò bá sí má, àní máa sí mọ́ ogún tán fẹ́ jogún, kì í ṣe ogún tán fẹ́ jẹ lára ọkọ rẹ̀ má, tiẹ̀ ni. Torí àwọn ẹlòmíì àṣìṣe wà ń bẹ̀ ló jẹ́ kí ká mẹ́nu bà díẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n bọ́kọ bá kọ́lé tó jẹ́ lé ọkọ, ó wá fi wọ ìyàwó síbẹ̀, àbókọ́lé tó tóbi ló wá fi wọ ìyàwó síbẹ̀, ló ní ó máa gbé bẹ́ẹ̀, ilé ọkọ ni, ṣùgbọ́n ó fi wọ ìyàwó rẹ̀ síbẹ̀. Nídàkejì, Bọ́kọ bá kọ́lé tó tóbi ńgbà míì, bóyá ilé olókè tó nísàlẹ̀, tó wá fi wọ ìyàwó síbẹ̀, tí ọkọ wá padà wá fẹ́ ìyàwó kejì, ìwọ ìyàwó máa sọ pé àfi kó lọ kọ́lé tiẹ̀ náà fún pé ẹ lè jọ gbé ilé tiẹ̀ lọ ń bẹ. Ilé rẹ kọ́ o, ilé ọkọ ni. Báyìí tíyàwó kejì bá lè gbé bá ń bẹ ń bẹ tí ò ní sẹ́jọ́, tí ò ní sí wàhálà, ẹ̀tọ́ ọkọ lè fìyàwó kejì síbẹ̀ o. Ìwọ wà lókè, ó wà sálẹ̀. Ẹni tó wà lókè ò mọ tí ń ṣẹlẹ̀ ń sálẹ̀, ẹni tó wà ń sálẹ̀ ò mọ tí ń ṣẹlẹ̀ lókè, kò ní sí wàhálà. Ṣùgbọ́n wá lọ kọ́lé, ilé tó kọ́ ojú ilé méjì náà ni, yàrá méjì àbí yàrá kan lọ́kọ́, ó wá fi ìyàwó síbẹ̀, ọ̀tún wá lọ fẹ́fẹ́ ìyàwó mi síbẹ̀. Eléyìí nínú tó kù púpọ̀ káàtó láwùjọ wa tí ń ṣẹlẹ̀ nù. Tọ́ bọ́lá ò bá gbà ọ́ láàyè pé èèyàn lè kọ́lé, èèyàn ń gbalé, kò jẹ́ dandan ipe tó fi níyàwó àfi kó kọ́lé rárá. Ṣáà ti ṣètò bí tíyàwó fẹ́ gbé, ọkọ ni àbọ̀ ọ̀háyà rẹ̀ ni, àbọ̀n bùn ọ níbẹ̀ ni, àbí ńgbà tó ń ṣiṣẹ́ ilé iṣẹ́ tó ń bá ṣiṣẹ́, àbíjọba wọn fún ọ nílé, ibi tán fún ọ pọ̀ ń gbé òun níyàwó rẹ̀ náà lọ fìyàwó rẹ̀ sí, kó sàjẹ́bi tó fi sí tó sì ṣe é wò tó yẹ ọmọlúàbí ọ́fíìsì ayé rẹ̀. N tó yà mójútó tó yà mẹ́nubà láwùjọ wa yìí, àwa káàárọ̀ òjíire, ẹlòmíì ò fẹ́ yàwó, yóò tún wá sọ fáwọn ẹbí ìyàwó pé ọ̀dọ̀ yín ni ó wà, ọ̀dọ̀ yín ni ó wà, kò tí ì sígbà láàyè kí n gbalé, ẹjọ́ wà lọ́dọ̀ yín. Ọmọ lọ, ọmọ sunlé àwọn ọ̀rẹ́ kiri. Ìyàwó rẹ̀ tó fẹ́ nílànà tọ́lá àti tànábì yóò wá wà nílé àwọn òbí ẹ̀. Bàbá tí wàá fẹ́ ní sáà ní pẹ̀lú ẹ̀, àwọn òbí ò máa jáde fún ọ torí pọ̀ lójútì. Kódà kó wà nílé àwọn òbí tiẹ̀, ó tún sàn. Ìyàwó rẹ̀ tó fẹ́ kó wà lọ́dọ̀ àwọn òbí tiẹ̀, ó tún sàn ju pé kó wà lọ́dọ̀ àwọn òbí tiẹ̀. Tó bá ti fẹ́ ìyàwó, ó ti di tiẹ̀, kí ni tún ṣe lọ́dọ̀ àwọn òbí ẹ̀? Ó rí pé yìí tó ṣe ń gan kò fún níyì. Obìnrin tó ti lọ́kọ tó tún wà pẹ̀lú àwọn àbúrò rẹ̀ tó tún jọ ń fìdígbòdì bìkan náà, tó jọ ń sun bìkan náà, táwọn àbúrò máa wò yí pé ọ̀rọ̀ rẹ̀ òkúkú yé wa, ṣe bó lòun lọ́kọ ni, kò lọ́lé ọkọ ẹ̀. Ọkọ rẹ̀ náà àmọ́ yìí tí ń bá ká ibi báyìí ni máa ń wá, tó bá ti wá báyìí wàhálà ni, àní lè sùn, àní lè ṣe kínní, a máa fẹsẹ̀ palẹ̀, a máa fẹsẹ̀ pasẹ̀ kiri. Eléyìí ò bá lánàá Ọlọ́run mọ̀. Ìpè ọ̀fẹ́ ìyàwó, ọwọ́ àfisọ́dọ̀ àwọn òbí ìyàwó pé kó máa gbé bẹ́ẹ̀, ó gbalé fún ìyàwó rẹ̀ ni. Àyàfi tá a bá rí sábàbí kan tí Islam fọwọ́ sí tó sì bá ìlànà tànábì mu pẹ̀lú àwọn májẹ̀mú rẹ̀, nígbà náà a lè gbà bẹ́ẹ̀. Anáfàkà zawjiya tatakawanu minal akli wa shurb wal kiswati wa sukna. Ìnáwó lórí ìyàwó ó so mọ́ ogun tá a wí. Nínú sukna yẹn, ipe ibi tó fẹ́ gbé, owó ná, owó omi, glóbù inú ilé ó bàjẹ́ àbí nǹkan kan bàjẹ́ nínú ilé, ìwọ náà lọ fẹ́ mójútó nínú sukna nìyẹn. Tán bá ti mú ìwé iná, ìwé omi wá, ìwọ náà lọ yanjú ẹ̀. Nínú sukna náà ni pé tó bá ti rẹ̀ ẹ́, ó bá rẹ̀ ìyàwó rẹ̀, ó gbé lọ sílé ìtọ́jú tí ó gbà wòsàn. Bó bá ń bẹ nínú oyún, gbogbo àwọn àtọ́jú, à ń lọ sílé ìwòsàn, lọ yẹ̀ ẹ́ wò, lọ ṣe gbogbo gbá lílọ bíbọ̀, orí rẹ̀ ló wà.
Ìnáwó tó o fẹ́ ṣe lórí ìyàwó rẹ nù, ojúṣe rẹ ní gbogbo eléyìí tá a kà á lẹ̀ yìí. Ó yá, lọ́kọláya máa bíra yín. Ó yá, fún wa lésì, mélòó ni wọ́n ń ṣe nínú ẹ̀? Ǹjẹ́ ò ń fún ìyàwó rẹ ló ń jẹjẹ? Àwọn ọmọ rẹ tó ń fún wọn lóúnjẹ? Ọdún wo lọ ti raṣọ fún ìyàwó rẹ gbẹ̀yìn? Àwọn ọmọ rẹ, ọdún wo náà ti pààrọ̀ aṣọ gbẹ̀yìn? Asúknà, ibo ni wọ́n ń gbé? Ibo ni ìyàwó rẹ ń gbé? Ọkùnrin mi ò ní kò gbọ́dọ̀ wá bá òun bí tó ń wá yìí, ẹ ṣáàjọ ń wà ń bẹ̀, bá ti ráyè ńlọ bá ń bẹ̀. Fayajibu ala zawji tahsiluha lilmar'a, tahsiluha, tahsilu nafaqa zawjiya lilmar'a. Ó jẹ́ dandan fún ọkọ kó pèsè jíjẹ mímu, kó pèsè ń tá a fẹ́ wọ̀, kó pèsè ń tá a ibi tá a fẹ́ gbé fún ìyàwó ẹ̀. Li qawlihi ta'ala. Kí lè rí lórí ẹ̀? Ẹ̀rí dà lórí ẹ̀. Tá bá lọ wọnú Suratul Baqara, ọlọ́wọ́ Allah ni wal walidatu yurdi'na awladahunna hawlayni kamilayni liman arada an yutimma ar-rida'a wa 'ala al-mawludi lahu rizquhunna wa kiswatuhunna bil ma'ruf. Ọlọ́wọ́ Allah ni wal walidatu, àwọn àyà bímabíma, yurdi'na awladahunna hawlayni kamilayn, ẹ gbọ́dọ̀ tọ́jú ọmọ yín kẹ́ fún lọ́yàn pọ́dún 2. Liman arada an yutimma ar-rida'a, ẹn tó bá fẹ́ pé ẹ̀sìn rẹ̀ pé, tó fẹ́ ṣèyí tó dáa jù, ọmọ rẹ̀ gbọ́dọ̀ mú ọmú láyà rẹ̀ fọ́dún 2. Ọmọ tá a bá sì fún lọ́yàn fọ́dún 2, lákàyè ó pé, yóò jiná, yóò láàánú rẹ̀. Ọmọ pé ọmọ tó ń fún lọ́yàn tí ń mu yàn tí ń wojú rẹ̀, yóò máa ṣàdúà fún ọ, yóò sì rántí rẹ̀ pé ìyá yìí kò fẹ́ tọ́ mi dùn mí, bí n bá fẹ́ jẹun ń fún mi lọ́yàn. Wa 'ala al-mawludi lahu rizquhunna wa kiswatuhunna bil ma'ruf. Ọkọ tí wọ́n bímọ fún, baálé ilé, ọ̀ranyàn ni fún ọ rizquhunna, jíjẹ mímu ìyàwó rẹ̀, rizquhunna, gbogbo ntọ́ fi ṣárísì kí lórí ìyàwó rẹ̀, ọ̀ranyàn ni fún ọ. Wa kiswatuhunna bil ma'ruf, àti tí wọ́n wọ̀ bil ma'ruf, ní ìbámu pẹ̀lú àṣà àti ààyè àtàgbègbè àti lútàmbẹ̀. Kì í ṣe pé òun náà wà kọ́ sí wàhálà, gbogbo ẹ̀ bil ma'ruf, níwọ̀ntúnwọ̀nsì, bil ma'ruf, níbàámu pẹ̀lú agbára rẹ̀, bil ma'ruf, níbàámu pẹ̀lú àwùjọ tẹ̀ ń bẹ. Ó lọ́ọ́ fi fún ni tí ó jẹ tí ó mu. Owó tá a fẹ́ fóbìnrin tí ń bẹ ń Kútọ́nù ló ń jẹ kò lè jẹ́ kankan náà pẹ̀lú obìnrin tí ń bẹ lájàṣẹ́, àbí tí ń bẹ ní Kétu, àbí tí ń bẹ lájà àwẹ́rẹ́. Iye tí wọ́n gbà kò gbọ́dọ̀ jẹ́ kankan náà. À ń bọ̀ wá bí ìṣedéédé láàrin ìyàwó méjì. Sọ wá pé àpò kan ni mò ń fáwọn ìyàwó mi. Ìyàwó rẹ̀ tí ń bẹ ń Kútọ́nù, òun fún lápò kan. Èyí tí ń bẹ lájàṣẹ́, òun fún lápò kan. Èyí tí ń bẹ ń Kétu, òun fún lápò kan. Ò ṣe déédéé. Fífún lápò kọ̀ọ̀kan tó ń fún ọ yẹn kọ́ ni déédéé. Àpò kan tó ń fún yìí tí ń bẹ ń Kútọ́nù, bó bá jẹun àárọ̀ ń bẹ, ó lè jẹ́ pẹ̀lágídí ní ó fi jẹun ọ̀sán. Àpò kan tó ń fún èyí tí ń bẹ lájàṣẹ́ òun, bó bá jẹun àárọ̀ ń bẹ, ó lè jẹun ọ̀sán ń bẹ, Pẹ̀lú fọkànbalẹ̀, ó lè tún ṣẹ́kù fún oúnjẹ alẹ́. Èyí tó wà ń Kétu pẹ̀lápò kan tó fún un, ó lè jẹun àárọ̀ ń bẹ̀, kó jẹ tọ̀sán ń bẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀, kó tún jẹ talẹ́ ń bẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀, kówó tún ṣẹ́kù. Àwa lọ ń ṣe déédéé. Ìyẹn kọ́ ni déédéé o. Kì í ṣe yíyẹ kan náà láyé ọ̀tọ̀ọ̀tọ̀ ní déédéé rárá. Ẹ má gbọ́ déédéé lọ síbẹ̀. Ìdánilẹ́kọ̀ọ́ ń bọ̀ lódìdí lórí déédéé, à ń bọ̀ wá bẹ́ẹ̀. Wa 'ala al-mawludi lahu rizquhunna wa kiswatuhunna bil ma'ruf. Ìwọ ọkọ, ìwọ ló ṣe tíyàwó rẹ tó fẹ́ jẹ, tó fẹ́ mu, ní tó fẹ́ wọ̀, ibi tó fẹ́ gbé, ìwọ ló ṣètò rẹ̀. Ẹ̀rí àkọ́kọ́ nù. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì, tabalọ́wọ́lú Súratu Nisa, ọlọ́ọ̀bá Allah ni ar-rijalu qawwamuna 'ala an-nisa bima faddala Allahu ba'dahum 'ala ba'di wa bima anfaqu min amwalihim. Ọkọ ló lórí aya, ọkọ ní ń pàṣẹ lé obìnrin. Ọkùnrin tó pé tí ẹ ti pọ́n ti gba sòkò tó ń di ẹ̀, wọ́n gba sòkò tó ń di ẹ̀, wọ́n wá fún ní tòbí tòbí tán fún un gan ò ní òkun, ìwà ń wọ kiri, kò wá láṣẹ kan lé, kò lè sọ̀rọ̀ kẹ́nìkan gbọ́. Ìyàwó lákàkún ọ̀rọ̀ rẹ̀, àwọn ọmọ náà ti rí pélé yóò wúlò. Ó kàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà nígbà tán bá dé lónìí pé tọ̀ pàpà, ẹ fún yín, ẹ fún wa ní nǹkan báyìí, ẹ lọ bá ìyá rẹ̀. Pàpà, àwọn ní ká gba nǹkan báyìí wá, lọ bá ìyá rẹ̀, ìyá rẹ̀. Àwọn táwọn ọmọ náà ti mọ̀ bẹ́ẹ̀, àwọn náà ò tiẹ̀ déwájú rẹ̀ mọ́, wọ́n ti mọ̀ pé kò wúlò, wọ́n béèrè kankan lọ́wọ́ ẹ̀ mọ́. Ọwọ́ asọ̀ra rẹ̀ di nǹkan míì. Ar-rijalu qawwamuna 'ala an-nisa. Ìwọ ló gbọ́dọ̀ máa ṣe ojúṣe rẹ ni, lọ́ọ́ fi ráṣẹ pa, lọ́ọ́ fi níyì nínú ilé, lìyàwó fi ní ó fi máa pọ́n ọ lé. Bọ́ ọ bá ṣe ní jẹ́ kó mà, kódà kó má pọ̀. Béèyàn ò ní púpọ̀, ìwọ̀nba tọ́ ní ò gbàṣẹ rẹ lọ́wọ́ ẹ, kó gbàpọ̀ rẹ, ìwọ náà láláṣẹ, ọ gbọ́dọ̀ pàṣẹ. Ar-rijalu qawwamuna 'ala an-nisa bima faddala Allahu ba'dahum 'ala ba'd. Ìwọ ló lórí ilé, ìwọ ló pàṣẹ, Ọlọ́run ló fi ọ́ jó lórí. Àṣẹ tó o sì pa ọ́ pa ńlá náà tọ́lá àti tànábì, ọ̀ ní pàpàkúpa, ọ̀ ní paláṣẹ tí ò dáa. Wa bima anfaqu min amwalihim. N tá a fi gbé àṣẹ lé ọ lọ́wọ́, tá a fi níwọ̀ lọ́ọ́ jó lórí ilé, ó ní jíjẹ mímu ìyàwó rẹ tó ń ṣe, owó ilé tó ń san, owó iná tó ń san, owó omi tó ń san, owó ìtọ́jú àwọn ọmọ, owó iléèwé àwọn ọmọ, aṣọ tó ń rà sí lọ́rùn, ìntọ́lọ̀ ń fi gbé ọ sípò aláṣẹ nìyẹn. Ó tún yẹ pé bọ́ọ̀bá ṣe gbogbo nǹkan yìí, ọyẹ yí ara ẹ̀. Ntí Islam fi ní aláṣẹ ni ọ́, òníwọ náà gbọ́dọ̀ sojúṣe rẹ, má jẹ́ kẹ́lòmíì gbàṣe rẹ ṣe. Ojúṣe rẹ lórí ọmọ rẹ ṣe, má jẹ́ gbàṣe rẹ ṣe. Bẹ́ẹ̀ kan bá tiẹ̀ ń gbà á ṣe, fi hàn pẹ́nu rẹ ò dùn sí i, ká tiẹ̀ gbà kó nira níyàwó wa ń ràn ọ́ lọ́wọ́, fi hàn sí pé kò wọ́ ọgbà kádàrá ni, ọ sì wá ṣẹkúnṣẹ́. Ọkùnrin tó ní kò ṣiṣẹ́, kò ṣe kinní kan, yóò wá jókòó lé, yóò máa sùn, ìyàwó máa lálàsé kiri, òun máa sùn, yóò máa yọkùn, yóò wà lábẹ́ igi, wọ́n máa ta géèmù, ta kinní kan. Gbóòrùn bá ṣe ń wá ni wọ́n máa ṣiṣẹ́ àsẹ́yìn, wọ́n máa abẹ́ igi náà fi sí táwọn tó lọ bí iṣẹ́ fi lọ bí iṣẹ́ tán fi dé. Ọyìn sọkọ rẹ o, ẹ ó sì ṣàpẹẹrẹ rẹ fáwọn ọmọ rẹ̀. A sì mi dé àwa padà wá láìpẹ́ ibi idhnillahi ta'ala.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV.
Ẹ jẹ́ àwọn ọmọ wa náà mọ̀ wò Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Akíra wa káàbọ̀ lẹ́yìn ìsinmi ráńpẹ́. Gẹ́gẹ́ bí n tàn bá bọ̀, òun náà ni ìnáwó lórí ìyàwó, jíjẹ mímu rẹ̀, n tó fẹ́ wọ̀, ibi tó fẹ́ gbé, ó là ń fúnra wa ní ẹ̀rí lórí ẹ̀ àti fúnra wa lẹ́rìí nu Alukur'an, káwá wá sínú sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Hadithu Hakim bin Muawiya al-Kushairi an abihi radiyallahu anhu qala qultu ya Rasulallah ma haqqu zawja faqal an tut'imaha idha ta'imta wa an taksuwaha idha iktasayta. Sahaba yìí tá a máa sí Hakim bin Muawiya al-Kushairi, ó wá bá Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ó gba àdìsí wa látọ̀dọ̀ bàbá rẹ̀. Bàbá rẹ̀ ó bi Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam pé ya Rasulallah, ìrẹ òjíṣẹ́ Ọlọ́run, ma haqqu zawja, kí lẹ̀tọ́ tọ́kọ gbọ́dọ̀ ṣe fún ìyàwó? Kí ni ẹ̀tọ́ tọ́kọ gbọ́dọ̀ ṣe fún ìyàwó? Qal, anabi wa fún lésì pé an tut'imaha idha ta'imta, bọ́ bá ń jẹun jẹ́ kó náà jẹ, ntọ́ bá sì jẹ ni kó jẹ, àtúgbàbẹ̀ náà lè túgbàbẹ̀ náà. An tut'imaha idha ta'imta, ìwọ ọkọ tó ń jẹun, ebi sì ń pàyàwó rẹ, ìwọ sì lọ gbé sílé, lọ fẹ́ lọ́dọ̀ àwọn ẹbí ẹ̀, ṣégbà tí ń bẹ lọ́dọ̀ àwọn ẹbí ẹ̀ kóró ń jẹjẹ ni. An tut'imaha, fún jẹ, idha ta'imta, bí wọ́n bá ń jẹ. Kódà bọ́kọ ò bá tí ì rí jẹ tó yọ tìyàwó, kíyàwó rẹ kọ́kọ́ jẹ lákọ́kọ́. Ọ̀rọ̀ oúnjẹ àbówó kan ló yọ ní òtó ẹ̀yin méjèèjì jẹ, jẹ́ kíyàwó rẹ kọ́kọ́ jẹ. Tọmọ bá ti sí ń bẹ̀, bọ́mọ bá ti wà ń bẹ̀, àwọn ọmọ ní ó kọ́kọ́ jẹ o. Àwọn ọmọ tí wọ́n lè febi panú, tí wọ́n lámúmára ebi, ẹ kọ́kọ́ yanjú wọn. Ó wá kú wa àtìyàwó rẹ, ẹ máa ṣe wá sí fúnra yín, ẹ ní sùúrù pé ẹ tọ́jú àwọn ọmọ yẹn, ẹ bẹ̀rù Ọlọ́run lórí ìwọ̀nba tẹ́ rí tẹ́ fi kọ́kọ́ tọ́jú àwọn ọmọ. Ọlọ́run ṣọ̀nà ntẹ́yìn náà ó jẹ. Wa man yattaqillah yaj'al lahu makhrajan wa yarzuqhu min haythu la yahtasib. Ó bẹ̀rù Ọlọ́run, wọ́n ní àwọn ọmọ ká jẹun náà láti ṣètò rẹ̀ fọ́mà. Wa man yattaqillah, ó bẹ̀rù Ọlọ́run ọba Allah, yaj'al lahu makhrajan, Ọlọ́run ṣọ̀nà àbúyọ fún ọ. Wa yarzuqhu min haythu la yahtasib, ibi tó ọ̀ra kan oore sí lọ́lọ́run wàá gbé oore kan ọ́. Àwọn oore òjijì, àwọn oore tí máa ń dùn ẹ̀dá nú, oore ń tẹ́dá ò bá ran kàn tó bá rí a, inú ẹ̀dá máa dùn, á sì máa bàbára ẹ̀. Wa yarzuquhu min haythu la yahtasib, ibi tí ò lérò parísì kí ó ti jáde pọ̀, bẹ̀rù Ọlọ́run lórí àwọn ọmọ òun, Ọlọ́run wa ní ó jáde ń bẹ̀, ìwọ àtìyàwó rẹ̀ wà jẹun. An tut'imaha idha ta'imta, bọ́ ọ bá ń rí jẹ, jẹ́ kíyàwó náà jẹ, kíyàwó rẹ̀ náà jẹ, káwọn ọmọ jẹ báwọn ọmọ bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bọ́ ọ bá sì ń jẹ, ntọ́ ń jẹun náà ni kó jẹ́ kíyàwó jẹ, tí ò bá ti jẹ́ ìwọ̀ fún tí ò lè jẹ. Torí obìnrin mi ò lè sọ pé oúnjẹ yẹn ò òun jẹ, ṣùgbọ́n tó dáa ó ní ẹ jẹ nǹkan kan náà. Arínú àwọn ẹbí mi, Ọkọ ní nǹkan báyìí ló ń fẹ́ jẹ, ìyàwó ní nǹkan báyìí ní aṣọ ọkọ, aṣọ oúnjẹ ọkọ lọ́tọ̀, aṣọ oúnjẹ ìyàwó lọ́tọ̀. Gbogbo eléyà fi ń dààmú ara wa ní. Ẹ fìfẹ́ hàn pé nǹkan kan ní ìgbà míì ọkọ gan lè máa jẹ oúnjẹ tí èé jẹ tíyàwó jẹ látara ìnífẹ̀ẹ́ rẹ̀ síyàwó. Àpèjà ṣe ń tó wù ọ jẹ ní sì bá ọ jẹ, ṣe ń tó wù ọ jẹ nù, ṣé kájọ jẹ. Ìyàwó náà ní ṣe ń tó wù yín jẹ nù, èé ṣe fún yín, èmi náà ó sì jẹ. An tut'imaha idha ta'imta, bọ́ bá ti jẹun jẹ́ ó jẹun, tó bá jẹ ní ojú ó jẹ. Wa an taksuwaha idha iktasayta, bọ́ bá ránṣọ sọ́rùn jẹ́ kó náà ránṣọ. Ìwọ ń pààrọ̀ aṣọ fàwọ́rajà. Ọkùnrin mi wà ọ̀sọ̀ọ̀sẹ̀ ọ̀sọ̀ọ̀sẹ̀ ní raṣọ tuntun, àbí kó máa raṣọ méjì láàrin ọ̀sẹ̀, yóò máa dán kiri, àwọn yóò máa wò pé ah, ọkùnrin yìí ṣe é wò. Fàwọ̀rajà là ń perú wọn, fàwọ̀rajà kò wúlò kan o. Àwọ̀ nìkan fi ń gba yìí kan. Ìyàwó rẹ̀ ń pa kó ráṣọ wọ̀, ìyàwó rẹ̀ ń sùn lórí ebi kòró ń jẹjẹ, àwọn ọmọ rẹ̀ wọn rí lè wé lọ, wọn rẹ̀ kọ́kọ́, wọn kò tọ́jú wọn. Òun kàn wá ń fi àwọ̀ wọ́n fi ń ra ọjà bú kiri. Bí wàhálà rẹ̀ bá dé, agbára rẹ̀ ò ní ká. Wà á ń tẹ̀sùwà á ìdàkítàsẹ́yìtà, bọ́bá rán rán fún náà, bọ́bá rán aṣọ tó rán rù yìí tó rán fún, kò sí tó burú bẹ́ẹ̀. Ara wọn míì tó wọn àtìyàwó jọ máa ránṣọ kan náà, bó bá wù yín bẹ́ẹ̀ kò sí wàhálà. Bí ó sì wù ọ́, tí wọ́n bá rán yìí tó wù ọ́, rán yìí tí ó bá tiẹ̀ náà múra fún. Wà á ń tẹ̀sùwà á ìdàkítàsẹ́yìtà. Eléyìí lànàbí fi fún sàhábé tó béèrè pé kí ni ẹ̀tọ́ tọ́kọ gbọ́dọ̀ ṣe fún ìyàwó. Èsì tá nàbì fún nù pé fún jẹ tí wọ́n bá jẹ, fún ní tọ́ bá jẹ, fún jẹ, má febi pa kí wọ́n máa jẹ kó máa wọ̀ wájú rẹ̀ lọ tí ń ṣe ní àbọ̀ ń dọ́gbọ́n síra rẹ̀ kọ́ tó wọlé. Karamba ní ọkùnrin mi bẹ yóò ti lọ sí rẹ̀stọ́rà, yóò ti jẹun, yóò tó bá wọlé yóò máa ṣe bí aláàánú kù, bí ẹni tí ò jẹun látàárọ̀. Àwọn ìyàwó máa ní báwo ni kí wọ́n ní àti àmà gbogbo ẹ̀ náà kò ṣe kí náà káṣí àwọn ṣé àní wà nǹkan jẹ, ṣé gàrí wà? Àní tí àní mu gàrí, má bá ní ká bu tiẹ̀ yóò ní ẹ ṣàfẹ́mí lẹ̀ báyìí. Alábùkù. Àyàwó rẹ̀ ń jẹ, wọ́n mu gàrí sùn, ìyàwó rẹ̀ àtàwọn ọmọ mu gàrí sùn, ìwọ sì ń jẹ yán, ọ̀ ń jẹ yán, ọ̀ ń jẹ ọkà, ọ̀ ń jẹ gbogbo ẹ̀ pẹ̀lẹ́ran, ó tún mu sùkérì sí i. Àwọn àlọ́ fẹ́ níláárí, ọ̀lẹ́ níláárí, ọ̀lẹ́ níláárí. Àfi kó tún àníyàn rẹ̀ ṣe, nítorí Ọlọ́run ọba kìí jẹ̀dá gbé. Ọlọ́run dáàbò bo àwọn ìyàwó rẹ̀ àtọmọ rẹ̀, yóò wá gbìjà wọn lára ẹ̀. Yìí tó tọkùnrin mi fi ń fìtínà kiri òun, àwọn èpè ìpèkúpè tó ti pè sórí ara ẹ̀, òun ló ń forí rù kiri òun. Ká tún wá síbi ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì, ó ní hadisi Jabir bin Abdullah radiyallahu anhu nínú khutba kata Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó ṣe. Nínú khutba yìí, anabi wa ni walahunna alaykum, walahunna alaykum rizquhunna wa kiswatuhunna bil ma'ruf. Walahunna, ẹ̀tọ́ àwọn àyàwó, alaykum, tó jẹ́ dandan fún yín tẹ́ ẹ gbọ́dọ̀ ṣe fún wa. Walahunna alaykum, ẹ̀tọ́ tó jẹ́ dandan fún yín tẹ́ ẹ gbọ́dọ̀ ṣe fún ìyàwó, rizquhunna, níta fẹ́ jẹ, wa kiswatuhunna, àti tí wọ́n fẹ́ wọ̀, bil ma'ruf, nílànà tọ́lọ́run àti tànàbí wa Muhammad, láì ní fàṣejù kún. Èyí tá a tún mẹ́nu bà tí ó jẹ́ lẹ́ẹ̀kẹta nínú ẹ̀tọ́ tí wọ́n ọkọ tó gbọ́dọ̀ ṣe fúnyàwó rẹ̀, ìfáàfù zawjati bil jima'.
Má fi ìbálò lọ́kọláya, má fi jẹ ìyàwó rẹ níyà. Súnmọ́ ìyàwó rẹ lásìkò. Kọ́kọ́ súnmọ́ ìyàwó rẹ̀, ó ní tí ń ṣe lára ìyàwó, ó sì ní tí ń ṣe lára ọkọ. Ó rí i pé ìfẹ́ ìyàwó yẹn sí ọ yóò pọ̀, ọkàn rẹ̀ ó balẹ̀, yóò máa pọ́n ká òun kún, ìwọ náà ara ẹ̀ ó balẹ̀, ọ̀ní máa wò haranharan kiri. Ọkùnrin míì tí ó fi máa kò súnmọ́ ìyàwó ẹ̀, ìmíì ti súnmọ́ ìyàwó ẹ̀ ló ti lé lóṣù 6, ṣùgbọ́n ọmọ ibi tí ń jápọ̀ sí, àwọn oníranú ń ta, àwọn onílọ ń jápọ̀ fún bàbá jápọ̀ jápọ̀, ọ̀rọ̀jọ́ wájú Ọlọ́run. Ìfọ́fù zawjati bil jima, ẹ̀tọ́ ìyàwó ni. Ẹlòmíì ó tún máa búyàwó ẹ̀ pé ìwọ ṣe láìkì kí o ṣe fẹ́ràn nǹkan yìí gbogbo ìgbà náà ni. Kí ni gbogbo ìgbà ẹ̀mí ló béèrè? Bí ìyàwó bá béèrè ẹ̀tọ́ rẹ ní ó gbọ́dọ̀ ṣe fún ìwọ ló yọ ọ ṣe fún ìyàwó rẹ láì béèrè. Ó súnmọ́ ìyàwó rẹ láì béèrè, ó lọ ó súnmọ́, ó tọrọ pọ̀ ó fẹ́ súnmọ́ láì béèrè. Ṣùgbọ́n ńgbà tó bá rí pọ̀ yà sóhun, ìyàwó lè rán ọ létí pé ẹ̀tọ́ rẹ báyìí ọ ti gbàgbé ẹ̀, mo bùkátà ẹ̀. Ìyàwó ọ lè rán ọkọ rẹ létí pẹ̀lú ìṣesí, fiṣesí rán létí. Ọ lè rán létí pẹ̀lú ọ̀rọ̀ pé àà bàbá lágbájá onímọ̀ ló pósù 3 tẹ́ ẹ ti ṣí mi láṣọ wò gbẹ̀yìn, tí ò sí kí ló ń ṣẹlẹ̀? Oṣù 3 ó súnmọ́ ìyàwó rẹ láàrin oṣù 3, ó sì lọ lú ọ lọ́bì kankan, kí ló ń bá ká? Àwọn níyàwó rẹ, ìyàwó rẹ, ó yá, ṣé wọ́n lè sọ? Ó yá, ọ lè sọ, ọ lè fọwọ́ sọ̀yà, ọ lè búra wájú Ọlọ́run pé oṣù mẹ́tẹ̀ẹ̀ta ó súnmọ́bìnrin. Sọrí pé wàhálà wà, ọkọra rẹ sí wàhálà, ọkọra rẹ sí fìtínà. Ìfọ́fù zawjati bil jima, súnmọ́ ìyàwó rẹ lásìkò, bá lò, súnmọ́ bó ṣe yọ, súnmọ́ bó ṣe lágbára má. Ìwọ ìyàwó, ìwọ náà má fàṣejù sí i. Mura'atan li haqqiha wa maslahatiha fi nikah. Ìyàwó tó fi fún ọ kì í ṣe pọ́nká ní kó máa wòran lé rẹ̀, àwa ló ń jẹ ó mu ọ̀súnmọ́. Obìnrin míì, nǹkan ń ṣẹlẹ̀ láwùjọ wa nínú tó kàn wá nínú ìròyìn, aróbìnrin tó já sí pé ọkọ ò súnmọ́, ìsì ń gbẹ, ń gbẹ sórí ìdúró tó fi jáde láyé látara pọ́kọ ò súnmọ́, ò sì kọ́lẹ̀. Obìnrin yóò sì fẹ́ ṣe ṣìnà. Wọ́n sì ti sọ, ó ti lọ yẹ̀ ẹ́ wò lọ́dọ̀ àwọn dókítà, wọn ní àárẹ̀ tí ń ṣe ọ́ ó ní pé kọkùnrin súnmọ́ ọ. Ní àárẹ̀ kan kankan ò ṣe ọ́ dáadáa lọ́wọ́, ọkọ rẹ̀ ń kọ́, yóò ní òsín lu ó lọ fá a bá pé ọ ní wálé ni òun ò tí ì rówó náà ni. Ọ̀rọ̀ owó ọdún 2, 3, 4, 5, 6, ìgbà wo lọ́tọ̀ wá rí i? Ó dà kọ̀yàwó rẹ̀ lẹ̀ sọpọ̀ ọ̀fẹ́ má yóò lọ́wọ́ kọ̀yàwó. Ọwọ́ sọ ọmọ ọlọ́mọ mọ́lẹ̀, ọwọ́ kó sínú wàhálà, ọwọ́ kó sínú fìtínà, ọwọ́ so mọ́lẹ̀, kò lè jáde. Bóbìnrin yìí bá fi lè bá bẹ́ẹ̀ kú, ọ̀rọ̀jọ́ wájú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Èyí tó sì ti kú, ẹjọ́ ń bẹ lọ́wọ́ ọwọ́ ọkùnrin tó ṣe sábàbí ẹ̀. Ló fi já sí pé ìwọ obìnrin tó bá ti rí i pé ọkọ rẹ ò sí nlé títí ń lọ ọdún 2, 3, 4, tó rí tó lè gbà á mára má nínú tó lè tọrọ lọ́dọ̀ ọkọ ẹ ni pé kó kọ̀ ẹ́ lẹ̀. Ọ tọrọ rẹ̀ pé kó kọ̀ ẹ́ lẹ̀, bó bá lóun kọ̀ ẹ́ lẹ̀, ọ gbé ọ̀rọ̀ rẹ̀ lọ sọ́dọ̀ àwọn adájọ́ nínú òfin Islam àbáwọn olùmọ̀láwùjọ, wọn àbá ọ dá sí i. Wọ́n á sọ fún pé tọ́ a fún ọ dìgbà báyìí, bọ́ ọ bá wálé títí gbà báyìí, àwa ó kọ̀yàwó yẹn lẹ̀.
Bọ́ bá sì tàbá sì kọ́ lẹ̀, yóò wà ń pò pé ọ̀ níyàwó má. Ẹgẹ́ bó ṣe wà ní òfin Islam, tatliqul qadi, adájọ́ ní òfin Islam lè kọ obìnrin gbà tí nira bá wà, tá sì sọ fọ́kọ kó kọ́ tí ò kọ́, tó lóun ṣàfìyà jẹ́ náà ni kó máa mẹ́mi lọ, adájọ́ lè kọ́ fún, yóò sì ṣẹlẹ̀ pé ó kọ́ lẹ̀, kì í ṣe ìyàwó rẹ̀ má. Ìfáàfù zawja bil jima', bá rẹ̀ bá ti ń bẹ lára rẹ̀ tó lè ṣe déédé pẹ̀lú ìyàwó rẹ̀, wá wòsàn sí i pé ọ̀tí ẹ̀ mọ̀ bó ṣe ń ṣe ọ́ lágbára àti súnmọ́ ìyàwó mọ́ nǹkan ká ọ̀ lágbára báwo, ọwọ́ agbára ni o, ọwọ́ àtọ́jú, lo àgúnmu tó dáa, wá àwọn àgbo tó dáa tí ó takò tọ́lọ́ àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, kó fi ṣojúṣe rẹ̀. Ojúṣe rẹ̀ ni kó súnmọ́ ìyàwó rẹ̀, kí wọ́n láǹfààní rẹ̀. Ìyàwó ń bẹ lábẹ́ rẹ̀, kò súnmọ́. Tá bá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ọkọ rẹ̀ ń kọ́, yóò ló wà, ó lọ́ọ̀lú ni kò lọ́ọ̀lú, ń bẹ bí ẹni tí ò sí ni. Ìfáàfù zawjati bil jima', a gbọ́dọ̀ tẹ́yẹ obìnrin lọ́rùn pẹ̀lú sísúnmọ́ rẹ̀, ṣíṣe dáadáa pẹ̀lú ẹ̀ níbi ìbálò, ó tẹ́ lọ́rùn. Obìnrin, ìwọ náà ò ní fàṣejù sí o, tó máa tọrọ lọ́dọ̀ ọkọ rẹ̀ bí o bá ti ṣe mẹ́ẹ̀ta, ẹ̀mẹ́rin, ẹ̀mẹ́fà, ọ̀ ní fi lọ́rùn rẹ̀ ọ́ pa ọba pa ó tánu o. Èyí tó bá lè ṣe níwọ̀nba, gbà á bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀, kẹ́ ẹ sì máa fìfẹ́ kẹ́ ẹ máa fi bára yín lò. Bọ́bá ti ṣe bẹ́ẹ̀, dáfọ́ alil fitna, fìtínà ò ní ṣẹlẹ̀ látara páwọn ẹlòmíì wọn àsúnmọ́yàwó wọn. Obìnrin náà tí ò bá níbẹ̀rù Ọlọ́run yóò lọ ṣe ṣìnà, ibẹ̀ náà ti ń gbọ́ máa lè mí wá sọ́dọ̀ yín, yóò wá gbọ́ máa wá, ọ wá dá ságídí ìpè olóòlóyún, oṣù mélòó ni mo ti súnmọ́ gbẹ̀yìn? Ọ̀tún lè máa sọ pé oṣù kẹfà ní tí mo ti súnmọ́ gbẹ̀yìn. Kí ni wọn ò súnmọ́ fún? Ìwọ ló fa fìtínà. Ẹlẹ́ṣẹ̀ ni tó lọ ṣe ṣìnà, bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àwọn náà ó jìyà sábà bí ìwọ lọ lé tó fi lọ ṣe ṣìnà. Ìwọ lọ daràn, ìwọ lọ dáadáa, ìwọ lọ dáadáa tó dálẹ̀. Kílẹ̀ rí ipa gbọ́dọ̀ súnmọ́ àwọn ìyàwó wa. Ẹ̀tọ́ wa ni tó yẹ á ṣe fún wa, ẹ̀tọ́ tó yẹ á gbà lọ́wọ́ wa ni. Ó ní ọ̀rọ̀ ọlọ́ọ̀bá Allah tó ní. Fa idha tatahharna, ìpìlẹ̀ àyà yẹn ni pé yas'alunaka anil mahid kul huwa adha fa'tazilu an-nisaa fil mahid wala taqrabuhunna hatta yatuhurna fa idha tatahharna fa'tuhunna min haythu amarakumullah, fa'tuhunna min haythu amarakumullah. Yas'alunaka anil mahid, wọ́n máa bi ọ́ léèrè rẹ̀ ànábì pé abóbìnrin bá ń ṣe nǹkan àlejò rẹ̀ lọ́wọ́ ńkọ́, ṣé a lè súnmọ́ ìyàwó wa? Kó lè wọ àzà sọ pé ẹ̀gbin ni, èèwọ̀ ni, àyè súnmọ́ ìyàwó ẹni nínú nǹkan àlejò, àyèjọ́ ní ìbálòpọ̀ nínú nǹkan àlejò. Ìyẹn ni pé àyè súnmọ́ fún nǹkan àlejò ni o, níbálò, kì í ṣe pọ̀ ní jòkó tí o àbọ̀ máa rí sá níbálò. Kúlù wa aza fa'tazilu nisa fil mahid wala taqrabuhun, ọ̀ ní wá súnmọ́ títí tá a fi rí májẹ̀mú méjì, hatta yatuhurna, títí tí ẹ̀jẹ̀ yẹn ó fi dá, nǹkan àlejò rẹ̀ ó fi parí. Bí nǹkan àlejò rẹ̀ bá parí, kò tí ì dẹ́lẹ́tọ̀ rẹ̀ o. Fa idha tatahharna, lẹ́yìn pé nǹkan àlejò rẹ̀ parí yẹn, yóò wá wẹ̀wẹ̀ pé nǹkan àlejò parí, yóò mara. Tí nǹkan àlejò rẹ̀ bá dá tó wá wẹ̀wẹ̀ jánábà nǹkan àlejò mi parí, nígbà náà fàtúhùnà min haythu amarakumullah, àrà tó bá wù yín lẹ lè fi dá, lẹ lè fi bára yín dá, ẹ̀yin lẹ nira yín, tó fi mọ̀ pé ẹ̀yin lẹ nira yín. Àrà tó bá sì wù ọkọ ló lè fìyàwó dá, àrà tó bá wù ìyàwó ló náà lè fọkọ dá, tẹ́ fi mọ̀ bẹ́ẹ̀. Ayé alukuran tó ní nisaukum Harthu lakum fa'tu arsakum anna shi'tum. Ó ní ìyàwó yín, nisa'ukum, obìnrin tẹ́ ẹ fẹ́ lọ ní ṣùlọ́kà, nisa'ukum, ìyàwó yín tẹ́ ẹ so igi rẹ̀, harthu lakum, oko yín ni wọ́n, oko yín ni wọ́n. Fa'tu arsakum anna shi'tum, ìgbà tó bá wù yín lẹ lè roko yín, bó bá ṣe wù yín lẹ lè roko yín, àsìkò tó bá wù yín, ìṣesí tó wù yín, ibi tó ti wù yín lẹ lè roko yín. Lẹ́yìn èyí tí Islam ṣe léwọ̀ pé tó bá ń ṣe nǹkan àlejò, ò gbọ́dọ̀ súnmọ́, ò sì gbọ́dọ̀ roko yẹn gbabi tí ń gbà ṣe ìgbọ̀nsẹ̀. Ṣùgbọ́n tó bá ti jójú ara, gbogbo yìí tó bá rọ̀ yín lọ́rùn, ara tó bá wù yẹn dá. Nisa'ukum arsulakum fa'tu arsakum anna shi'tum. Àwa sọ pé ìyàwó rẹ̀ oníbàjẹ́ ni, pé ìgbà míì yóò ní ìṣesí báyìí, ọ̀nà báyìí ló wù òun, kò fi bóun lájọṣepọ̀, ní ìbàjẹ́ ẹ̀ pọ̀, ìbàjẹ́ ẹ̀ pọ̀ báwo, ó fẹ́ kó tẹ́ òun lọ́rùn. Àbọ̀kọ tó sọ fúnyàwó pé báyìí ló wù òun, tí èsì sọ̀nà tí Islam kọ̀, tọkọ wa ní ibo oníbàjẹ́ lélẹ́yìí ó kíní kan ọ̀rẹ́ òyò má. Nisa'ukum harithun lakum fa'tu arsakum anna shi'tum. Ẹ tẹ́ ìyàwó yín lọ́rùn lásìkò, ẹ tẹ́ ìyàwó yín lọ́rùn bó ibi tó bá ti rọ̀ yín lọ́rùn, yàtọ̀ sí ibi tí Islam ṣe léwọ̀. Bó jẹ́ lè dáná ló rọ̀ yín lọ́rùn, ó ń dáná lọ́wọ́ ló wù ọ́, ìyàwó rẹ ni. Nisa'ukum harithun lakum fa'tu arsakum anna shi'tum. Ẹ̀yin lẹ nira yín, ẹ̀yin lẹ nílé yín. Bó jẹ́ inú yàrá ńlá ìgbàlejò gbàtẹ́ ẹnìkan ò sí nílé, ẹ̀yin lẹ ní, ìyàwó rẹ ni. Bó jẹ́ nu ilé tiẹ̀ náà, yàrá rẹ ni, yàrá rẹ ni. Kò síbi tẹ́ ẹ̀ ti lè ní àjọṣepọ̀ pẹ̀lú ra yín. Nisa'ukum harithun lakum fa'tu arsakum anna shi'tum. Ẹ̀rí méjì tá a fúnra wa ọ̀hún nínú Al-Qur'ani nù. Èyí tá a fi kún onísúnà Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, tá anabi ni wa fi bud'i ahadikum sadaqa. Àṣé kọkùnrin máa fún ìyàwó rẹ̀, ọkọ kó máa súnmọ́ ìyàwó rẹ̀ lásìkò, ìbádà ni. Ìbádà tán tó ń kọ ẹ̀san kalẹ̀ fún ọ lórí ẹ̀. Kíyàwó pe ọkọ rẹ̀ pọ́nbùkátà rẹ̀, kọ́kọ́ sì dá lóhùn, ìbádà ni. Ìbádà tí wọ́n fi ń kọ láàdá kalẹ̀ fọ́kọ, tí tún fi ń ní láàdá ipe ẹ ló gba ọ̀nà tó yẹ. Nígbà tá ànábì sọ hadisi yìí pé wa fi budi ahadikum sadaqa, àwọn sàhábà wá yà wọ́n lẹ́nu pé ayati ahaduna shahwatahu fayakunu lahu fihi ajr. Ọkùnrin tó tẹ́ra ẹ̀ lọ́rùn, tó gbádùn ara ẹ̀, tó ṣe fàájì, tínú ẹ̀ dùn, òun àti ìyàwó ẹ̀ tán ṣeré ipá tán, tínú wọn dùn, ọtún wọn ló ní ládàá. Ṣó rọrùn bẹ́ẹ̀? Ànábì wa júwe fún, ó júwe fún wọn kán lè mà, sallallahu alayhi wa sallam. Ànábì ní law ata dhalika min ghayri hadhihi at-tariqa, tí ẹ bá ṣe ìyàwó rẹ̀ ló bá lájọṣepọ̀ tó jáwọ́ ẹlòmíì ni, àkànnà alayhi wizir, ṣé yóò lẹ́sẹ̀ àbí ò ní lẹ́sẹ̀? Ṣá kọkalẹ̀ pé ó ṣe ṣìnà àbí ó ṣe ṣìnà? Wọn ní bẹ́ẹ̀ ni, ó kọkalẹ̀ pé ó lẹ́sẹ̀. Ànábì wa bó bá rí bẹ́ẹ̀, bó bá wà ló tó gbé gbá ọ̀nà tó yẹ, yóò gbà ládàá. Sallallahu alayhi wa sallam, sallallahu alayhi wa sallam, sallallahu alayhi wa sallam. Kọ́lọ́n kó bá ṣìkẹ́ àti gẹ̀fà nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Nínú ẹ̀kọ́ táwọn olùmọ̀ tán kọ́ wa pé ó ń bẹ ń bi kọ́kọ́ àtìyàwó kan máa súnmọ́ra wọn déédéé, ẹ̀kọ́ tí ń bẹ ń bẹ ó ní pé yazidu fil mahabba, yóò jẹ́ kí ìfẹ́ yẹn kó jinlẹ̀ láàrin wọn.
Gbàtọ́ súnmọ́yàwó rẹ̀, tínú ẹ̀ dùn, tíyàwó tọrọ lọ́dọ̀ rẹ̀, tẹjọ lájọṣepọ̀, tínú tiẹ̀ náà dùn, tínú tiwọ́ náà dùn, tọkàn rẹ̀ balẹ̀, ẹ rí i pé ìfẹ́ tí ń bẹ láàrin yóò lékún, ìfẹ́ yóò lékún. Lẹ́yìn yẹn, yezra ulistikrar fil usra, kò ní sáriwo nínú ẹbí, ẹjọ́ wàhálà ò ní pọ̀, ẹ ti gbọ́ra yín yé, àgbọ́yé yẹn yóò tún múlẹ̀ láàrin yín. Lẹ́yìn yẹn, àwọn ọmọ rẹ̀, ọmọ alálùbáríkà ó tún tàti bẹ̀ jáde, tí wọ́n wá jẹ́ qurratu ayuni lakum, wọ́n máa jẹ́ ìtutù ojú fún yín, wọ́n máa jẹ́ àrídùnnú yín. Ọkùnrin míì tí ò ṣe dáadáa síyàwó rẹ̀, ìyàwó sì lè bí ọmọ alálùbáríkà fún. Bí ìyàwó yìí bá wọn wo àwọn ọmọ yìí, kò ní ro ti bàbá wọn mọ́, yóò wá ní ọkàn rẹ̀ ó máa balẹ̀ pé Ọlọ́run yè wọ́n fún mi, Ọlọ́run dà wọ́n lágbà, dà wọ́n lágbà, kán wá yè fẹ́sìn, kán wúlò fẹ́sìn. Ṣé wọ́n ní hafiz, ṣé wọ́n ní hafizọ, ṣé wọ́n lẹ́ni tí ó ha kitabullah wa sunnati rasulillah, kán wá jọ máa re tí wọ́n gbẹ̀yìn mi, tí wọ́n máa ṣàdúrà fún mi, tí wọ́n á jẹun wọn, tí wọ́n ń jèrè wọn láyé ń bí ń kọ̀rọ̀ sáré gbangba kíyàmá, ọkàn rẹ̀ wà balẹ̀. Eléyìí lẹ́lẹ́kẹta nínú ẹ̀tọ́ tí wọ́n kọ tó gbọ́dọ̀ ṣe fún ìyàwó rẹ̀ nínú ojúwòye Islam. Ẹlẹ́ẹ̀kẹrin, husnu ma'asharatiha wa mu'amalatiha bil ma'ruf. Báyàwó rẹ̀ lò bó ṣe dáa, má bàa lò nílò ẹranko, má bàa lò ń lò bí ẹni tán fi túláàsì gbé fún ọ. Ṣé bí ọlọ́wọ́ ọ, olówó ọ ni lọ fífẹ́. Ọkùnrin míì yóò ṣe wàhálà lórí ìyàwó kó tó di pé fífẹ́ yẹn ó bọ́ sí. Bó bá bọ́ sí tán, pàtàkì tó yọ fún ìyàwó yẹn ò ní fún un. Husnu mu'asharatiha, bá a lò dáadáa ní tọmọlúàbí, wa mu'amalatiha bil ma'ruf, lò dáadáa pẹ̀lú ẹ̀, li qawlihi ta'ala. Kí lè rí lórí ẹ̀? Ọ̀rọ̀ Ọlọ́run Allah tó ní wa ashiruhunna bil ma'ruf, ẹ bá wọn lò dáadáa pẹ̀lú bó ṣe yẹ, pẹ̀lú bó ṣe yẹ, ẹ bá wọn lò dáadáa. Fakana rasulu sallallahu alayhi wa sallam hasan al-khulki ma'a zawjatihi rafiqan biha. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam kana hasan al-khulki ma'a zawjatihi rafiqan bihin. Anabi máa ṣe dáadáa pẹ̀lú àwọn ìyàwó ẹ̀. Ọ̀rọ̀ bú e jáde lẹ́nu anabi sáwọn ìyàwó ẹ̀. Ìwà bú kìí ṣẹlẹ̀ láàrin anabi sáwọn ìyàwó ẹ̀. Torí anabi ní khairukum khairukum li ahli. Ẹni tá a máa pè lẹ́ni ire nínú yín, òun lẹni tí ń ṣe dáadáa sáwọn ìyàwó ẹ̀. Khairukum khairukum li ahli. Ẹni tí ń ṣe dáadáa sí ìyàwó ẹ̀, tí ń ṣe dáadáa sáwọn ọmọ ẹ̀, òun lẹni ire. Ibẹ̀ ń lọ ti gbé dáadáa. Ṣípọ́ máa ṣe dáadáa síta, inú ilé ọ̀ ní ṣe dáadáa sí wọn. Inú ilé ní dáadáa ó ti bẹ̀rẹ̀ kó tó kàtà. Èyí tó jẹ́ lẹ́ẹ̀karùn-ún òní al-adlu bayna nisaihi fil mabit wa nafaqa. Ó ṣe dáadáa, ó ṣe déédéé láàárín àwọn ìyàwó rẹ̀ níbi oorun sísùn, pínpín oorun, wa nafaqa àti jíjẹ mímu ìnáwó, wa nafaqa àti aṣọ tó fẹ́ wọ̀, wa nafaqa àti ilé tó fẹ́ gbé. Ó ṣe déédéé. Tó bá ti di pé ó ní ju ìyàwó kan lọ, ẹ̀tọ́ ọ̀wọ́ ọkọ lórí àwọn ìyàwó yìí ó ní kó ṣe déédéé láàárín wọn. Ẹ tó bá ní ju ìyàwó kan lọ, Li qawlihi ta'ala, kí lè rí lórí ẹ̀? Ọlọ́ni fankihu ma taba lakum minan nisa mathna wa thulatha wa ruba' fa in khiftum alla ta'dilu fawahidatan aw ma malakat aymanukum dhalika adna alla ta'ulu. Ẹ̀fẹ́ yìí tó bá wù inú obìnrin tí Islam lẹ́ẹ̀ lè fẹ́, ẹ̀fẹ́ méjì, ẹ̀fẹ́ mẹ́ta, ẹ̀fẹ́ mẹ́rin. Ibi tó ti mọ̀ pé ká fẹ́ jọyọ̀ kan lọ nípìnlẹ̀ nínú òfin Islam. Fankihu ma taba lakum minan nisa. Ẹ̀fẹ́ yìí tí Islam lẹ́ẹ̀ lè fẹ́ nu obìnrin mathna, ó wá bẹ̀rẹ̀ pẹ̀lú méjì. Ìpínlẹ̀ nu ẹ̀fẹ́ méjì, wa thulatha, bẹ́ẹ̀ bá lágbára ẹ̀fẹ́ mẹ́ta, wa ruba, bẹ́ẹ̀ bá lágbára ẹ̀fẹ́ mẹ́rin. Fa in khiftum alla ta'dilu fawahidatan aw ma malakat aymanukum dhalika adna alla ta'ulu. Bọ́ọ̀ bá wá lágbára ìpìlẹ̀ ó ní pé kó fẹ́ méjì, fẹ́ mẹ́ta, fẹ́ mẹ́rin, bágbára bẹ́ẹ̀ bá ń bẹ̀. Bọ́ọ̀ bá lágbára bẹ́ẹ̀, fa in khiftum alla ta'dilu, bọ́ọ̀ bá rí pọ̀ lè ṣe déédéé, fawahida, ma lórí ọyọ kan, aw ma malakat aymanukum, àbí ẹrú, kò sẹ́rú mọ́lásìkò tí wá yìí. Dhalika adna alla ta'ulu, ìyẹn lọ́ọ́ fi ní ṣàbòsí, lọ́ọ́ ní ṣòjóró. Dhalika adna alla ta'ulu, ay dhalika adna alla tadhlimu wa tajuru. Lọ́ọ́ fi ní ṣàbòsí, lọ́ọ́ ní ṣòjóró, lọ́ọ́ ṣẹ̀tọ́ wọn, lọ́ọ́ pín ẹ̀tọ́ fún wọn bó ṣe yọ pín nílànà tọ́lá àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Àtúrẹ́rì nínú sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, hadith Anas bin Malik radiyallahu anhu qal kana linnabiyyi sallallahu alayhi wa sallam tis'u niswa. Ìyàwó mẹ́sàn-án lànàbí fẹ́. Anabi nìkan sì lágbà láàyè kó fẹ́ ìyàwó mẹ́sàn-án. Ìwọ tó lọ́wọ́ náà fẹ́ fẹ́ mẹ́sàn-án, ó fẹ́ fi ṣe súnà anabi, ọ̀ ń tanra rẹ̀. Hadhihi min khususiyati nabi sallallahu alayhi wa sallam. Anabi nìkan lágbà láàyè bẹ́ẹ̀, àgbà wọ́n láàyè bẹ́ẹ̀ o. Anabi níyàwó mẹ́sàn-án. Fakana idha qasama baynahuma la yantahi ila al-marrati al-ula illa fi tis'a. Tó bá ń pín oorun, kò ní padà sọ́dọ̀ ẹni àkọ́kọ́ àfi tó bá pín oorun kárí àwọn mẹ́sẹ̀ẹ̀sán. Bá nàbì bá pín oorun kárí àwọn mẹ́sẹ̀ẹ̀sán tó pé, ìgbà yẹn ni ó tó padà sí ọ̀dọ̀ ẹni àkọ́kọ́. Bá nàbì ṣe ń ṣe déédéé láàrin wọn nù. So àlàyé míì yóò tún padà wáyé lórí eléyìí nídánilẹ́kọ̀ọ́ lódìdí bí idhnillahi ta'ala. Báwo la ṣe ń ṣe déédéé láàrin ìyàwó níbi sísùn, níbi ilé, níbi jíjẹ, gbogbo ẹ̀ á mú dánilẹ́kọ̀ọ́ yẹn wá lódìdí bí idhnillahi ta'ala. Ibi tá a ti dá ìdánilẹ́kọ̀ọ́ wa tó ní ìta fi dá dúró nìyí. Kọ́lá ọba Allah kójú wúlò fáwọn tá a sọ àtẹ̀yìn tẹ́ ẹ gbọ́, kálékún lẹ́sìn, kálékún ní ìmánì. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله